Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátá la ti kó kúrò ní orílẹ̀-èdè Sudan. Ìjọba àpapọ̀ sọ pé ó ti yọ gbogbo àwọn ọmọ Nàìjíríà tí ó fẹ́ láti padà sí ilé láti ilẹ̀ Sudan sí Port Sudan fún gbígbé ọkọ̀ òfuurufú sí orílẹ̀-èdè náà. Ṣùgbọ́n ìjọba sọ pé ẹgbẹ́ apanirun yóò wà ní ibodè ní Sudan láti pa àwọn tí ó lè jáde pẹ̀lú èrò láti padà sí ilé lẹ́yìn ogun abẹ́lé tí ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè náà. Ìjọba náà wá pẹ̀lú bí ìpele àwọn mìíràn tí iye wọn tó 150 dé sí pápákọ̀ òfuurufú Nnamdi Azikiwe ní ọjọ́ Jímọ̀ lórí ọkọ̀ òfuurufú B737-300 tí ó jẹ́ ti Tarco Airlines ní déédé aago 3:30 kọjá. Àwọn tí kó kúrò pẹ̀lú àwọn obìnrin tó lé ní 100 àti àwọn ọkùnrin méje ní a gbé sókè láti Port Sudan. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.